Wọlé.
Ẹ bá wa dá sí.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
You can't blame anybody that institutes anything to favor himself. Nígbà tí Jonathan jẹ president Nigeria yìí, àwọn tó wá from the South South, àwọn ló ń rule now. Oh yes, gbogbo Òwútúnbì, Májídún, àwọn ará wa Ìlàjẹ tó wà ń bẹ̀, wọn ò jẹ́ kán gbádùn mọ́. Nítorí àwọn ará tiẹ̀
Lóru.
àwọn ọlọ́run gbogbo bẹ́ẹ̀ náà. Epo rọ̀bì oríṣiríṣi abẹ́kọ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí bọ̀bọ̀ ti bí dẹ̀ tú débẹ̀ tó jẹ lẹ́yìn Jonathan, àwọn èèyàn tí ẹ bẹ́ẹ̀ ṣe kí ni wọ́n àṣà tara wọn gẹ́ pé na we dey there, àbí ẹ tiẹ̀ dúró, ẹ ṣàlàyé fún mi kí ni nǹkan kan tí àwọn Yorùbá gbé ṣe láti gbà tẹ́ ẹ̀ ń pè ẹni tẹ́ ẹ̀ ń pè ní tiyín tó débẹ̀.
Àwọn nǹkan tó
Ó tó bùkátà mo sọ pé ó wà personal ni pé ó fẹ́ di ẹrú, ìjọba ọ̀run dàfagbára wọ̀, ó yẹ àdìrà ẹ lámùrè.
Ọ̀rọ̀ di
Bẹ́ẹ̀ mi bá dira mi lámùrè yẹn sì mo ní mi ò fẹ́ dẹrú tọmọtọmọ tayátayá mi, gbogbo nǹkan tó bá máa take by all means possible ni máa make sure pé Mo ṣe o.
mo ṣe.
I am being honest with you, and that's what it has come to. Yorùbá, gbogbo apá àti tán àtẹsẹ̀ mi Yorùbá ni o. Tó bá sọ pé wọ́n tọmọ Ondo State, èmi rèé.
Yorùbá TV 247.
You must read the Bible with the Spirit and let the Spirit interpret the Bible to your understanding so that you know that even those in the Bible, they had tradition, they had culture. And the culture which they followed then was what made their nation to continue to exist.
Great.
For the nation of Yoruba to exist and to continue to exist, we all need to go back home. Please, we all need to go back home and dig into the protective means.
And measures.
Otherwise, you see, there is spiritual protection, there is physical protection. Are you getting my point?
Yes.
By all means possible, make sure this one life you got to live, you safeguard it with your own generation. Because if you are gone and your generation are gone, no record of you. And that's what they want. They don't want you to exist again. The white people came here, the Arabians came here, left for them alone. They don't want the black people to exist. Mind you, the history of black people have been redacted, have been cleaned out. Have been cleaned out. What we know about ourselves is not even up to 1/10. Not one, not half of it, not up to 1/10 of what we ought to know as black people. Ohun tá a mọ̀ ò tó kankan. Tó wáyé pé wọ́n fún wa, wọ́n jẹ́ kí a mọ ìtàn ara wa, a rí i pé God himself is a black man. If Jesus could claim that I have come from Baba and the man himself was a black man.
According to Putin, President Putin.
Yeah, but not only Putin. Elon Musk is saying the same thing. It's the truth. Record shows. Though one burn, one destroy some of it. Some of those records escaped. Are you getting what I'm saying?
Yes.
And it's the truth. They are taking our own history, using it to govern us, to run our lives. If you go into Egyptology, you will know that the story of Jesus and Mary is the story of Isis and what's the brother's name? Or Osiris, or what's his name?
Yeah.
It's there. It's the same story. But they took the story
away. Now they are taking history away from
Turn it around And bring it back to us as if it were theirs.
Us.
No. No.
Today, sir, you say they are taking history away from our schools, our curriculum system.
They have taken it. Yeah.
Now, I think this is exactly what they want to implement at long run. If you could see an insurgent were captured and they said they have repented and they reincorporated them back into the military. What are they trying to insinuate? What are they trying to do, sir? They are trying to make sure that they capture us wholeheartedly. Because this is my own findings, sir. I don't know, that opinion may be different from your own opinion, sir.
I'm sorry to say, the word I would like to use is recycling.
Recycling.
Those you call Boko Haram, if I may use the word, is just a term coined to describe their rebellious act.
Okay.
These individuals were trained by the Nigerian army. You need to have another eye besides your two eyes to see it.
Eyes.
When they go and be recruited into their whatever they call themselves, those who are in control of them are those who are in government. I mean, it's obvious.
Obvious. Yeah.
And I'll use the word, those who are in rulership, both traditionally and in the forces. So whenever those who are not party or part of them get to know where they are located, and they want to send troops there to root them out, those who are in charge of them, we inform them that they are coming through so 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 route. Go and block them over there. And we have lost so many lives, innocent lives.
Oh my God.
We've lost so many innocent lives. Young boys, young guys, lost them to all those things. And if there is any army officer that wants to prove that he's stubborn, mark my word, go and ask what happened to Lagbaja. Did he just die like that? I mean, he had the best medical whatever he could get. I mean, he was the chief of army staff, or is it army staff or a joint chief, whatever, defense staff.
Yeah. Yeah. Yeah.
And that was senior army chief of army staff.
Yeah. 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 Yeah.
So it was just wasted like that. There are many ways you can take somebody's life, if the person is not ready to dance.
To your tune.
It's like the police force. If you have whatever unrest anywhere, and the one that is the DPO in that area is trying to act tough, the powers that be up there will call him to order. Leave those people alone. And he must abide by that because that's a superior officer.
With immediate effect.
If he doesn't, he will be taken away and dropped somewhere, floating. He won't even have a division to run. Are you getting my point?
Yeah.
Because why? All these things had been planned from the onset. They instituted themselves in every sphere of control. And that was exactly what the Igbos tried to do initially. Go back to Aguiyi Ironsi's period.
Aguiyi Ironsi.
Up to today, if you go to some government parastatals, you still have at the top, hierarchical this thing there, you'll find those from the Igbo this thing, because whenever they're there, they bring their own people, bring their own people. And before you know it, the chain of command will still be there. So when the Hausas took over, the Northerners took over, they started doing the same thing. The only set of people that never did that And that is why I say, go and write it down. There will come a time, chances are, Yoruba nation will no longer exist. We will have no place to call our home.
Baba, at this juncture, if we have to be quiet and be looking at the phenomenon as they are coming and going, you as a Yoruba man, what is your advice? In the physical, political, and in the spiritual, because you are embedded in this thing, in these three ways. Even the other way around, you are, of course, you have a native land. Like you have earlier said, it's only those that are not knowledgeable enough that will not understand what Baba is saying. In the book of Ephesians, like it was treated sometimes last week in our church, our pastor said something about it. You understand? Was talking about how ó ní ẹ fi ìgbàyà ìgbàgbọ́ di ara yín, kí ẹ mú èyí tí ṣe idà ẹ̀mí dání, kí ẹ sì fi helmet ìgbàgbọ́ kí ẹ fi dé orí. It has been elaborated wípé ẹ lọ prepare ara ẹ fún ogun.
The whole armor. I have said something like that before.
Yes, ó ní ẹ mú àpáta ìgbàgbọ́ dání. The Bible have said it. Ẹ mú àpáta ìgbàgbọ́ tí àwọn ọta ìbọn ni wọ́n yẹ. Bàbá náà tí wọ́n ń sọ ń sìn wípé a ò gbúdọ̀ ṣaláì embrace our traditional means of protection. Nítorí wípé ẹ̀mí kan ṣoṣo la ní, tá a bá sì ti sọnù, ó lọ nìyẹn. So ìwọ ọmọ Yorùbá, you are listening to our father, Venerable Superior Evangelist Ademuwagun, who has been speaking to us since morning, since we arrived at his place here. Fún ẹni tó bá létí, for he who have ear should listen. Ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. I want to look at it from another perspective. Pé bàbá Yorùbá nìyí, ẹ ti sọ̀rọ̀ ilẹ̀ ti kún. Fún ọ̀jọ̀gbọ́n ènìyàn, àwọn tó bá mọ ohun tó ń ṣe, wọ́n á mọ̀ bó ṣe máa kára mọ́ra lórí ohun tó wà nílẹ̀ yìí sí. Bàbá, kí ni ọ̀nà àbáyọ tí àwọn àtọ̀húnrìnwá yìí ò fi ní ṣe kíni, tó ò fi ní pa wá nílẹ̀ bàbá wa, kó ń sọ wá dẹrú?
Hallelujah.
Hallelujah.
Ẹ mo fẹ́ kí gbogbo àgbáyé gbọ́ o.
Kí gbogbo àgbáyé gbọ́.
That is personal. Ìsọnidẹrú wà personal.
Ìsọnidẹrú ó wà personal.
Ó wà personal.
Ha!
Collectively, Ògúndé ti parí ọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n ní kí Yorùbá ronú. Àwọn ló fẹ́ ronú. Ṣé ibi tó lókàlùkù ti ń jẹra wọn lẹ́sẹ̀ báyìí? Ó tó nǹkan tí mo sọ pé ó wà personal ni pé ó fẹ́ di ẹrú. Ìjọba ọ̀run dàfagbára wọ̀, ó yẹ á dira ẹ lámùrè.
Ọ̀rọ̀ di
Bẹ́ẹ̀ mi bá dira mi lámùrè yẹn sì mo ní mi ò fẹ́ dẹrú tọmọtọmọ tayátayá mi. Gbogbo nǹkan tó bá máa take by all means possible ni màá make sure pé mo ṣe o.
Mo ṣe.
I am being honest with you. And that's what it has come to. Yorùbá! Gbogbo apá àti tán àtẹsẹ̀ mi Yorùbá ni o. Tó bá sọ pé wọ́n tọmọ Ondo State èmi rèé. Bó tẹ̀ jẹ́ Lagos State àti Ogun State, ìyá mi tọmọ gbogbo bẹ̀yẹn náà. Ṣùgbọ́n jàfójo ló wà àbí jà fúnra ẹ̀ láyé sìn. Because a Yoruba man that you are fighting for will be the one that bring about your downfall.
Ha! Bàbá,
It's not limited to these shores.
ìyẹn ló máa jẹ́ kí
Go anywhere around the world. A Yoruba man will bring down another Yoruba man.
ọ̀rọ̀ tí ẹ sọ yìí, bàbá, ẹ jẹ́ kí n kì í lẹ́yìn sà. Lẹ́nu ọjọ́ méjì yìí, a gbọ́ wípé Arẹ́gbẹ́ṣọlá tí alàgbà Tinubu tó ń re state ní Nàìjíríà, ní Lagos State, to be a commissioner, kì í ṣọmọ Èkó.
Wọn ò bí nílẹ̀ Èkó, bàbá ìyá ẹ̀ ò tán mọ́ Èkó, ṣùgbọ́n wọ́n ń wò ó, alàgbà Tinubu fi ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́. Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ó tún lo owó Èkó, ó fi reinstate Arẹ́gbẹ́ṣọlá sí Ọ̀ṣun State to be a governor there. Owó Èkó ló fi sponsor ẹ̀ allegedly. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn, wọ́n ṣe ń bọ̀ wá síbẹ̀ tẹ́lẹ̀ o, but òun ló tètè wá, ọ̀rọ̀ yẹn ló jẹ́ kó tètè yá ń sìn. There is a coalition of parties now which they call ADC to unseat Tinubu. Arẹ́gbẹ́ṣọlá gbé wájú níbẹ̀ láti ṣe kíni, láti lè rí pé wọ́n unseat Tinubu, irrespective of what Tinubu has done for him in the past. Ó gbé wájú àtàwọn Hausa, ó pàdé àpòpọ̀ pẹ̀lú wọn. Nísìnyí, ọ̀rọ̀ tẹ́ wá sọ sílẹ̀ yìí sì ló wá jẹ́ kí wọ́n wò pé wá come back to Tinubu as a person and a Yoruba man. Sunday Igboho, doctor, chief, ó dìde, ó lóun rí i pé ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá ìran òun, òun fẹ́ gbà wọ́n lọ́wọ́ Fúlàní pé ká kúrò Nàìjíríà ká máa lọ. Till today, Tinubu ò ṣe kíni, kò endorse ẹ̀. Wọ́n lé arákùnrin yẹn, wọ́n lè paríko, wọn kò lè fẹ̀dọ̀ lórí òróró nísìn. Nínú ẹ̀ làwọn bàbá Akíntóyè náà pàápàá, àwọn Professor Akíntóyè tí wọ́n wà tó ń fi wà lẹ́yìn odi ìlú sí. He himself has run out before that he didn't believe in one Nigeria. Ìyẹn Tinubu. Ṣùgbọ́n èmi ló kàn nísìn. Just like you have earlier said it. Now, ṣé kì í ṣe nemesis ṣá? Alàgbà Sunday, Chief Sunday Igboho nsìn is outside the country. Kò ní freelance láti wọnú ìlú bàbá ẹ̀, inú ìlú ìyá ẹ̀, as a result of àwọn kíni, àwọn tó wá láti àwọn àtọ̀húnrìn wá. Then you as a Yoruba man.
Me?
No, him.
Oh.
The president as a Yoruba man is now ọdẹ ti gorí ọdún kejì rẹ̀ tó ti wà lórí oyè yìí, tí o lè sọ pé yes, eléyìí ọmọ mi ní bàbá tiẹ̀ wá rí aáwọ̀ díẹ̀ tó wà láàárín òun àti Sunday Igboho látẹ̀yìnwá. Ṣé kò yẹ kí president, the present president tó jẹ́ Yorùbá, kó ti pardon Sunday Igboho? Àwọn ọ̀tẹ̀ wọ̀nyí tí ẹ sọ nípa ẹ̀, ó ní mò ń bọ́ tírẹ̀sì ẹ̀ sà, kí ẹ lè mọ̀ pé àwa náà mọ̀ ajáse gan nínú ti ṣe àjọ yẹn pé ọ̀tẹ̀ yìí òun ló dẹ̀ ń tẹ Yorùbá mọ́lẹ̀. Ṣùgbọ́n kí ni way forward? My question still be, is still hampering on kí ni way forward fún àwa tó gbọ́, tó létí láti gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ.
Hallelujah lẹ́ẹ̀kan sí.
Hallelujah.
Ìtàn tí a máa ń gbọ́ nípa ológbò àti àwọn eku. Àwọn eku ṣèpàdé pé bọ̀bọ́ yìí tó ń pa wá bó ṣe wù yìí, ẹ jẹ́ ká gang up against him. So that tó bá ti ń bọ̀, à á mọ̀ pé ó ti fẹ́ dọ́dọ̀ wa, à á mọ̀ bá ṣe máa sá fún un.
Ok, kì í ṣe pé láti pa.
Àwọn ọ̀rọ̀ Aláti Ńgbà míì tí ó bá lágbára láti pa nǹkan tó bá ń gbógun tiẹ̀, wàá sá fún.
Ok. Láti sá fún. Wàá sá fún.
He who fights and run away lives to fight another day.
Fight another day.
Ìkan ní ẹ jẹ́ ká fi agogo sí lọ́rùn. Idea tó mú wá yẹn fine o. Ìkan wá dáhùn pé ẹ jọ talent tó máa gbé agogo sí lọ́rùn nínú wa. Fẹlá wọn là mú gbó nígbà yẹn. Olórí ò pé. Yet the man was endowed with prophetic prowess.
Inspirations.
Ó ní, "I no wan die, I no wan quench. My papa dey for house, my mama dey for house. Ta nínú wa tó fẹ́ bẹ́ ọ cat?" Ẹ mention àwọn orúkọ kan. Sunday Igboho fẹ́ jà, ó fẹ́ jà, ó fẹ́ jà. Ibi tí Sunday Igboho ṣògùn dé làwọn míì ti bẹ̀rẹ̀ ogun tiwọn. Ẹ jẹ́ kí Yorùbá yẹn yé wa dáadáa. Ẹ bá go back to the history between The Yorubas and the Fulanis. Ẹ mọ̀ pé àwọn Fúlàní náà ń ṣògùn. Dòní olónìí púpọ̀ nú àwọn Yorùbá, ọwọ́ àwọn Fúlàní ló ti lọ ń gbóògùn nílùú òkè o. Tó bá fẹ́ ṣoògùn ìkà tó burú gan, àwọn Fúlàní ló ń bá wọn ṣe. Púpọ̀ nú wọn tó wà ní Ìlọrin, kì í ṣe Quran lọ gbójúlé, oògùn ìbílẹ̀ ló ń ṣe. Sunday Igboho wà bẹ́ẹ̀ is just one person. Talent tó fẹ́ tẹ̀lé, talent tó fẹ́ bá ṣe, talent tó fẹ́ ṣé ẹni tẹ́ ẹ fi ṣe ààrẹ tó jẹ́ pé ńgbà tí wọ́n ti ju owó rẹpẹtẹ sí i, ṣe ló kọ̀ dẹ̀ ń sanra sí i. Ṣé ìyẹn ló fẹ́ jà fún yín? Hallelujah.
Hallelujah.
Ẹ má bínú, máa ń sọ̀rọ̀ mí gbà mí táwọn èèyàn máa wò pé ọ̀gbẹ́ni, ṣé kò lè possible ni? Mi ò sọ pé kò possible. Bóyá ká padà sí nǹkan tá à ń gbàgbọ́ nú ẹ̀, God of Israel will rescue us.
Ẹ̀tàn.
Because kinní kan tó lè mú wa wage war against the opposition is oneness. And the Bible is clear about that. If you have one accord, one voice, then there's no this tó bá face wa tá à ní overcome. But ṣé ẹnu Yorùbá kò ṣá? Ibi tẹ́ ti sọ báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọ̀tá yín ti gbọ́. Ẹ fẹ́ lọ gbọ́, ẹ fẹ́ bẹ̀rẹ̀ láti bo Ìlọrin tó dàbí outpost of the Yorùbás, àbẹ́ẹ̀kọ́? Níbi tẹ́ ti ń sọ, àwọn tó ti máa pé àwọn Ìlọrin, àwọn Ìlọrin á ti pé àwọn ti Sokoto. And mind you, weapons of mass destruction and destruction ọ̀dọ̀ wọn ló wà o. Àwọn náà gbọ́n, wọ́n ti plan everything. Àwọn bars kékèké kékèké tó fi síbí, ohun ìjà tó wà ń bẹ̀ tó bá last ní one month. Àwọn ọ̀dẹ̀ ready àti báyìí já ìjà one month.
Conquest.
A prolonged fight tó jẹ́ pé wọ́n máa capture every nook and crannies of your land. Ìwọ tó o bá kọ̀ tó o fẹ́ dẹrú fún wọn, they will kill you outrightly. Ṣé àwọn yẹn lẹ́ ń béèrè pé what is the way forward fún wa? I mean, I don't like to sound as somebody who doesn't believe in way out of anything. No, but I'm just being realistic. Basically, Yoruba has a problem. And who is to solve that problem? I don't know. I don't know. I don't know. Honestly. The same problem to Yoruba in Africa. And who is going to solve the problem? Right. That small country, Ouagadougou, Burkina Faso, Eh?
Yeah.
Ó ti inspire two other countries now.
Yeah.
Mali àti Niger.
Yeah.
By God's divine means, I wish and pray that other African countries will emulate.
Emulate them.
Look at what this guy did. Muammar Gaddafi
Libya.
single-handedly helped to change OAU to AU. Single-handedly. You can imagine how many billions of dollars to pump into it. Yet, ẹ lè má gbọ́n ta púpọ̀ náà àwọn so-called African presidents yìí náà ló ṣekú pa.
Not sure.
Because some of them are agents of the CIA. Some of them are even working with Mossad. And be honest with you, there was a president or so-called head of state in Nigeria at the point in time that was using Mossad to run his affairs. That's the Israeli intelligence. Are you getting what I'm saying?
Yeah.
Now, ṣe mọ̀ pé àwọn kan ti plant seed kan tó jẹ́ pé seed yẹn is like a time bomb. The seed of discord.
Seed of discord.
They knew that the northern hemisphere will not be able to Run the affairs of this country successfully. They knew the intelligence was between the East and the West.
And the West.
However, the East is afraid of the intelligence of the West. Based on just mere cocoa, the West was able to develop itself beyond what they could think of.
Yeah.
As a matter of fact, place the West as number one country, number one,
Above. Above board.
yes, in the entire Africa. Because what we had then, most of African countries never had. As at that time, just out of what? Cocoa. And now, East did not try it here, but they couldn't meet up. Are you getting my point?
Yes, sir.
Now, wọ́n wá believe pé nǹkan táwọn ti face gbogbo àwọn Ottoman, this thing gbà yẹn, they sọ pé lifestyle àwọn North is more or less like the Arabian Peninsula. So experience tó ti ní from there, they are afraid of them.
Yeah.
The British were afraid of them. I can say that anywhere. So they had to see that we can still control these people, through these people. But one failed to realize, but time will tell. These people will eventually come to outsmart them. There's a limitation to how long you can fool certain people. Along the way, inú wọn máa jí. Tó bá dẹ̀ ti jí báyìí.
Àtàwọn ológun lọ́lọ́bọ́.
Oh. If you tó bá wà nísìsiyìí tó pẹ́ Yorùbá ní ẹgbẹ́ tó rò pé bí àwọn Hausa, they are fools. They are not o. Wọ́n outsmart everybody politically. Ara question tẹ́ bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n outsmart wa politically. What will happen in the next 15, 20 years?
Wọ́n ti plan ẹ̀.
The Hausas have planned it.
So 32 years ago.
And guess what? Àwọn sìn tá a bá lọ sí outpost kan bí Yorùbá, let's say they go to Kano to settle down. And Yorùbá ní enclave ní Kano now.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ní Kaduna now. Wọ́n pa àwọn ibìkan níbi Tudun Wada kankan báyẹn.
Tudun Wada, yes. I live there sometimes.
Are you getting my point? But tó bá ti débẹ̀, irú táwọn Hausa máa bí tó máa set up sábò, ìkan ló ti fẹ́ wà tó sí ọ̀dọ̀ wa mí sìn, kan tó mọ̀. Ẹnìkan tó bá sọ pé this one, Megida àbí na Seriki for here. Òun ni, ọ̀ ní bàjá níyàn. Ìwọ jẹ́ kí Yorùbá ṣe something like that. Ọmọ ta ni? Ọmọ àlè níwọ̀n. Ọmọ ẹrú ni bàbá ńlá wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á pàtó fún ìyá aláya ẹ̀.
Ìtàn dé.
Instead kan fi ìmọ̀ kan ṣọ̀kan kí wọn náà lè spread ara wọn kákàkiri within that environment, kọ́ lè rí nǹkan dìmú pé tí nǹkan kan bá dẹ̀ máa ṣẹlẹ̀, àwọn ìlú wọn máa fún àwọn èèyàn ní information. Ẹ wo nǹkan tí Iran ṣe lẹ́yìn mẹ́ta yìí. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún Israeli Mossad, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó wọn ní kankan. Afghanistan pẹ̀lú inú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó wọn. Àwọn yẹn ní agents on the ground tí wọ́n ń fún àwọn Israelis ní location ibi tí àwọn strategic distance wà ní Iran.
Oh, okay.
Ní ibi kó síbi tá a fẹ́ sẹ́ pamọ́ sí. Let me give you an example. Ṣe rí àwọn ọlọ́kadà broom broom tẹ́ ń wọ̀ yẹn? They are not just ọ̀kadà guy riders o.
We know. We know.
Bàbá ńlá ṣe rí rédíò kéékèèké tẹ́ ń rí lọ́wọ́ yẹn pẹ̀lú fóònù wọn yẹn.
The weapons.
Rédíò yẹn tó ṣe ó yá ìyá bùgàṣì ẹ lọ ṣiṣẹ́. But fóònù yẹn èmi bá bá báyìí. Bí ó bá sí ṣọ́ọ̀ṣì tí mo operate gan, mi ò fẹ́ kọ́ máa gbé mi débi. Bá ti gbé mi dókè lọ́hùn yẹn, mi ò fẹ́ kọ́ mọ ibi tí mo gbé. Why? Because tó bá ti wò á ti wo feature, á ti wo countenance ẹ pé ìwọ yìí lè fún àwọn ní problem. Ọ̀dọ̀ ọlọ́mọ kọ́ target.
And that's them.
They will come get rid of you.
That's them.
Why? They are strategists. Political strategists.
Ẹ máa lérò pọ̀ dẹ̀ ni wọ́n.
No, they are not. They are not. Are you getting what I'm saying here?
Yes, sir.
They know how to plan. Plan táwa ń plan ní láti bàtà yí ara wa jẹ́. The Yorùbás. Àti bá bí mi question, màá sọ pé next time má bí mi nípa Yorùbá rárá.
Bàbá, a ò gbúdọ̀ kọ́ ìlà kúrò lára ẹ̀kọ́ nígbà tá a ti dé sínú ewé. Torí pé
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Fárótìmí lọ́jọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ ni. Mo ti Bẹ́ẹ̀ ni.
Nítorí tó ń sọ òdodo.
They wanted to silence him now. Tó bá ṣe é ṣe fún wọn, wọ́n pa sínú cell bẹ́ẹ̀.
Ẹnu ló pọ̀, ẹnu pọ̀.
Loud mouth.
Ẹnu pọ̀.
Ṣebí Yorùbá máa ló lock Fẹlá mọ́ kínní ọ̀nà sójà. Wọ́n destroy ilé yẹn dọ́là, ilẹ̀ yẹn gọ́ọ̀mẹ̀ntì gbẹ́sẹ̀ lé.
Mà ṣe o.
Òun ló rẹ̀ máa yẹn náà.
Ìgbà wo òdodo fẹ́ padà sórílẹ̀ Yorùbá, bàbá?
Òdodo ti kú tipẹ́.
Ẹ wo láti inú ẹ̀mí. Aha. Òdodo ti kú tipẹ́.
Òdodo ti jẹ, ó ti jẹ dòdò.
Kí wàá ní ká ṣe báyìí? Hey!
Àbí?
Oh, no wonder.
Òdodo ti kú tipẹ́, ó ti jẹ dòdò.
Bàbá dìde sí ọmọ, ọmọ dìde sí bàbá ẹ̀. Kí wàá ní Kí la fẹ́ ṣe?
Ó ti wà, ó ti wà níwèé mọ́ náà. Nígbà ìkẹyìn.
Bẹ́ẹ̀ ni. Ah,
Bàbá kì yóò mọ ọmọ, ọmọ kì yóò mọ bàbá.
Mà ṣe o. Ẹ ṣé bàbá, thank you very much for your time and inú wa dùn lónìí pé a bá yín nílé, torí a mọ̀ pé tá a bá bá yín lélẹ̀ ní a gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lórílẹ̀ Yorùbá ni yóò sì kọ́ èyí tí ṣe ẹ̀kọ́ bó ṣe yẹ kí a kọ́ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó ń kọ́ wa lóminú náà síbẹ̀ sí ẹ àti gbọ́n sí pé everybody should go and defend him or herself, kó a padà sí ẹsẹ̀ àárọ̀ wa nínú èdè ṣe kíni, nínú èdè ṣe ilẹ̀ Yorùbá.
Ẹ béèrè ojú ọ̀nà ìgbàanì.
Kí ẹ sọ̀rọ̀ nínú rẹ̀.
The book of Jeremiah says that.
So, Okay, now gbogbo ẹ̀yin Yorùbá pátápátá, òun lẹ gbọ́ àtẹnu àwọn bàbá wa yìí tó ń sọ fún wa pé ẹ béèrè ojú ọ̀nà ìgbàanì kí ẹ sì rìn nínú rẹ̀, ẹ ó sì rí ìsinmi fún ọkàn yín. And that's how it is. You have only one spirit, one life and one soul. Tí ẹ bá ti lọ fi sílẹ̀, táwọn àtọ̀húnrìn wa ti ṣe tán, ti mẹ́mọ́ ẹ̀, ó tán nìyẹn, ó lọ. Now, lórúkọ Jésù, a ò ní kú ní rèwerèwe.
Amen.
Now, bí mi ìbá ní dọ̀nà ọ̀nà ọ̀rọ̀ pẹ́nu bàbá, a rí àwọn kan tó ń ṣẹlẹ̀ ń sìn ní House of Representatives tó ní í ṣe pẹ̀lú Senator Natasha àti Senator Akpabio as the president of the Senate. À ń wo àwọn kan wọ̀nyí pé ó dàbẹ̀ pé conspiracy wà láti ọ̀dọ̀ àwọn ọkùnrin sí obìnrin ní èdè ṣe inú house wa. Now, àti ẹ̀wọ̀ àwọn ìdọ̀tí tó kó bá orílẹ̀-èdè bí orílẹ̀-èdè kan àwo bẹ̀yẹn, ṣùgbọ́n ń sìn a rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Natasha gbé kalẹ̀ fún court, court wò wọ́n rí wò, èyí tí Akpabio ń gbé jáde every moment against ẹ̀ kó má lè rí òótọ́ ọ̀rọ̀ tó lòun ní lọ́wọ́ láti sọ yìí, òun ló ń sọ. Ah, bàbá, kí ni àwọn nǹkan tí kí làwọn ìfojúsùn yín sí èyí tí ṣe ìrìn àjò Natasha èyí sí èyí tí ṣe Akpabio àti orílẹ̀-èdè, torí àwọn ènìyàn tí ó ń represent bí the Kogites, the Kogi people tí òun represent, a rí pé they are more or less stagnant láti oṣù 6 tí wọ́n ti suspend Natasha kò ní House of Rep, tí ò lè rí àwọn ènìyàn ẹ̀, kò lè rí wọn represent. So ẹ sà, kí ni fate àwọn Kogi, if I may ask?
Hallelujah.
Hallelujah.
Mo rò pé ọ̀rọ̀ Natasha àti Akpabio ó wà ní court, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó sì wà ní court.
Ó wà ń bẹ̀.
Wọn ti dá ẹjọ́ yẹn.
Wọn ò tí ì parí.
Ẹ
Ní ìjẹta ní court gba bail fún Natasha because intention Akpabio ni pé kí wọ́n jail ẹ̀ kó wà nínú prison, ṣùgbọ́n as a result of a personal kìíní ẹ̀ Recognition, wọ́n bail ẹ̀, so ó padà lọ sílé along the line.
Recognition.
So but case tiẹ̀, ó yẹ kí wọ́n decide ẹ̀ because ó gbé àwọn case kan síwájú court. Òun ló kọ́kọ́ gbé case wá, ṣùgbọ́n àwọn tó jẹ́ alágbára ọkùnrin wọ̀nyẹn, Akpabio òun fẹ́ fi ọwọ́ agbára turn kíní yẹn down. So ìyẹn làwọn á rí pé, ah, ṣé kíní yìí should continue in this way? That's the reason for that question.
Nǹkan tí mo ṣe máa hesitate láti comment lórí ẹ̀ ni pé the matter is in court. Kò dẹ̀ wà prudent láti discuss out of context nǹkan tí ó wà in court according to the law. But I only say this, that we are living in a chauvinistic society.
Tá bá dẹ̀ break word yẹn down, wá rí i pé olórin kan l'Amẹ́ríkà ló kọ ńgbà yẹn pé it's a man's world. It's a man's world. However, the women rule it
Women rule it.
indirectly. Àwọn náà ló máa control ọkùnrin, but ọkùnrin ni là ń rí gẹ́gẹ́ bí ẹni tí ó ń ràn nílé ayé, ṣùgbọ́n obìnrin ló wà lábẹ́lẹ̀ tó ń run ẹ̀.
tó ń dictate ìró omi tó wà lábẹ́ omi.
Òun ni. So màá wish pé ká sí ẹnu lórí ọ̀rọ̀ yẹn because nǹkan tá a bá máa sọ tó máa di pé àwọn agbófinró máa máa wá olúwa ẹ̀ pé ọ̀rọ̀ tó wà ní kóòtù ẹ̀ ń
Sọ nípa ẹ̀.
ẹ̀ ń sọ nípa ẹ̀, ká má kúkú sọ.
Ẹ ṣé bàbá. DSS security unit, wọ́n kọ́ àwọn building kan fún Islamic studies lé ẹnu ọjọ́ mẹ́ta yìí in the name of President Tinubu, despite Nigeria is a secular nation. Ìjẹ́ ṣé eléyìí call ó tó fún láti call fún waking up of our people, àbí kò tó bẹ́ẹ̀?
Hallelujah.
Hallelujah, bàbá.
Are we truly a secular nation? Torí mo rántí pé at a point in time there was a head of state tí ó ń rule country ńgbà kan tó lọ register Nigeria as one of the Islamic nations.
Islamic nation.
And if that had happened and nobody questioned it, invariably, I don't think we are secular nations. Plus, ó gbàgbọ́ nínú kinní kan pé ìgbára lèèyàn máa ń búra o. When you are a youth, strong, agile, and you can act as a youth, nígbà tó bá darúgbó ló fẹ́ máa act bí youth. We've had a couple of head of state or presidents of this country tí wọ́n wá from other religion. Don't let me use the word Christianity because gbogbo wọn náà tá a sọ pé Islamic whatever, a Muslim kankan yẹn, bójúbójú ni gbogbo wọn ṣe.
Background ẹlòmíràn.
Púpọ̀ nú wọn abọ̀rìṣà pọ́nbélé. Àìmọye ẹ̀mí èèyàn tó fi ń sacrifice, ẹ̀jẹ̀ tó ń ta sílẹ̀. Wọ́n kàn fi mọ́ṣáláṣí àbí church wọ́n fi ṣe bójúbójú ni. Tó bá di kíní, wọ́n máa sádọ sọ́dọ̀ pásítọ̀ síbí, pásítọ̀ tọ̀hún. Irọ́ ni, nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀ ọ̀tọ̀, nǹkan tó ń fòru rìn, ìrìn tó ń fòru rìn ọ̀tọ̀. Nígbà táwọn yẹn jẹ, ǹjẹ́ àwọn náà make any move pé àwọn kọ́ ibì kan fún àwọn ẹlẹgbẹ́ wọn tó wà ní ẹ̀sìn tiwọn? That's where the problem lies. Ẹni tí ó bá mọ̀ pé wọ́n rẹ́ òun jẹ, tí ọwọ́ ẹ̀ ò tí ì tẹ̀kudà, nígbà tí ọwọ́ ẹ̀ bá tẹ̀kudà, kí ló yẹ kó ṣe? Ibi tó ń gbà fi rẹ́ jẹ yẹn á ké kúrò, àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ìgbà tí Biden tó wà ní president America.
Joe Biden, yeah.
Gbogbo àwọn òfin tí wọ́n ṣe ńgbà tiẹ̀, ńgbà tí olójú pumpkin tó dẹ̀ débẹ̀, ó mú gbogbo òfin yẹn, yóò lè ṣe mọ́ because ọwọ́ ẹ̀ ti tẹ̀kudà. Ńgbà tọ́wọ́ ẹ̀ ti tẹ̀kudà,
Apá kúbẹ́kúbẹ́.
ọ̀rá ń wò. Ṣebí òun yìí tó jẹ president yìí sìn, ṣebí òun ni wọ́n convict fún felony.
Bẹ́ẹ̀ni.
Wọn ò dẹ̀ revoke felony yẹn o.
Tí náà.
But nígbà tí ó jẹ president, gbogbo àwọn tí wọ́n ti convict fún felony nígbà tí insurgency ṣẹlẹ̀ gbà yẹn, kí ló ṣe? Ó yọ wọ́n kúrò nú ẹ̀. Ọwọ́ ẹ̀ ti tẹ́ kínni?
Ó tẹ̀kúdà.
Kúdà. You can't blame anybody that institutes anything to favor himself. Nígbà tí Jonathan jẹ president Nàìjíríà yìí, àwọn tó wá from the south south, àwọn ló ń rule now. Oh yes, gbogbo Òwútúnbì, Májídún, àwọn ará wa Ìlàjẹ tó wà ń bẹ̀, wọn ò jẹ́ kán gbádùn mọ́ nítorí àwọn ará tiẹ̀
Lóru.
Àwọn ọlọ́run gbogbo bẹ́ẹ̀ náà, epo rọ̀bì oríṣiríṣi abẹ́kọ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí bọ̀bọ̀ ti bí dẹ̀ tú débẹ̀ tó jẹ lẹ́yìn Jonathan, àwọn èèyàn tí ẹ bẹ́ẹ̀ ṣe kí ni wọ́n àṣà tara wọn gẹ́ pé na we dey there, àbí ẹ tiẹ̀ dúró, ẹ ṣàlàyé fún mi, kí ni nǹkan kan tí àwọn Yorùbá gbé ṣe láti gbà tẹ́ ẹ̀ ń pè ẹni tẹ́ ẹ̀ ń pè ní tiyín tó débẹ̀?
Àwọn nǹkan tó kọ wá lóminú nìyẹn gangan sà, tí a fi ń béèrè àwọn question wọ̀nyí kí àwọn ènìyàn wa lè mọ̀ wípé mo visit bàbá Professor Akintoye ní ibi tí wọ́n wà sometimes in the past. Mo fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Mo realize pé he was an insider. Ó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó wá kó sọ́wọ́ báyìí, ó dà á sórí table.
Ṣé bí wọ́n jẹ, ṣé wọ́n jẹ senator ńgbà kan bí?
He was. So ó ṣe kí ni, ó dà kíní yẹn sórí during the regional system of governance or government ní time baba Awólọ́wọ̀. Wọ́n jẹ́ kí n mọ̀ wípé gbogbo manifesto tí Awólọ́wọ̀ lò, àwọn làwọn kọ́. Bàbá Adébó Akíntóyè ló kọ manifesto yẹn. Ẹni wá wo bó ṣe prevail, bí manifesto yẹn ṣe jẹ́ kí ìjọba Awólọ́wọ̀ kó tó prevail over every other ìjọba tó kù. Now ìyẹn lòun ni bàbá yẹn ń ja ìjà pé nígbà ìwà láàyè òun yìí, kí a lè implement gbogbo àwọn nǹkan tó wà. Ẹ bá bàbá yìí kó ìwé jáde fún mi sà. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ìwé, mo lanu lẹ̀ pé ẹ́ tí a bá lè, tí àyè bá gba irú àwọn bàbá yìí, tí wọ́n bá implement nǹkan tó wà nílẹ̀ yìí, kò sí oyún inú tí ìyá máa jẹ, ká máa sọ tàwọn ọmọ rẹ̀ sẹ̀ àbí àwa ọ̀dọ́. Ṣùgbọ́n ọ̀nà wo ló fẹ́ gbà láti lè rí fi ṣe àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí àwọn àlàyé tí ẹ ṣe sílẹ̀ wọ̀nyí, which is a fact? So nísìnyí, ó jẹ́ nǹkan tó kọ wá lóminú torí pé it's more or less like àwa youth òde òní sìn, ó dàbẹ̀ pé à ní future mọ́. Bí a bá tó bá jẹ́ bó ṣe ń lọ yìí la máa ṣe kíni, la máa tọ́ lọ, tí ò sí ọ̀nà tí èyí tí ṣe ènìyàn lè gbà, torí ọ̀nà yìí là ń wá kiri. Ìyẹn ló gbé wa dé ọ̀dọ̀ ẹ̀, gbé wa dọ́dọ̀ yín lẹ́nìí sìn pé bàbá, kí lọ́nà àbáyọ? Àwọn youth ò ráyé gbé mọ́. Tẹ́ bá wọ ẹnu ọjọ́ mẹ́ta yìí sìn, ẹ̀wọ̀ ADC tó pè yìí, gbogbo àwọn tó wà ń bẹ̀, gbogbo ọlọ́tí nírùngbọ̀n funfun. Atiku is a 76 year old nísìnyí. Ó ti try lẹ́ẹ̀mẹ́rin márùn-ún, ó ti fail to be a president of this nation. Still kò rò ó pé ọmọ ti lè wọ 50, I mean 40 years. Ó yẹ kó encourage ọmọ kó wá ṣe kí ni, kó wá gbàpótí. Wọ́n wá kó ara wọn jọ in coalition. Nísìnyí wọ́n làwọn fẹ́ kick against the present APC government. Nísìnyí àti APC àti ADC, gbogbo wọn náà ló ṣe kí ni, àwọn náà ló bàlú yìí jẹ́ débi tó wà lẹ́nu yìí. Tí wọ́n ń sìn ṣé káwa lọ máa sọ fáwọn youth ìlú yìí ń sìn pé wá ẹ lọ́la mọ́, kò sọ́la fún yín mọ́. So ìyẹn ló kọ àwa lóminú sà, tá a fi jáde síta, tá a fi béèrè àwọn question wọ̀nyí lẹ́nu ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èyí tí ẹ ti rí iwájú èyí ṣáájú àkókò yìí, àti pẹ̀lú pé gẹ́gẹ́ bí ẹ ti ṣe ènìyàn Ọlọ́run, torí láyé àtijọ́ in Israel, a gbọ́ wípé àwọn wòlíì Ọlọ́run ló máa ń fi ọba jẹ, àwọn ló máa ń fi ọ̀nà hàn ìlú, àwọn aṣèjọba, àwọn ló ń yàn wọ́n sípò bóyá ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. As a result pé wọ́n máa gbọ́ instruction látọ̀dọ̀ Ọlọ́run. Nísìnyí àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ káwa náà ṣe kíni pé wá alátìtọ́ àwọn àgbààgbà nínú ẹ̀mí lọ ní ìṣúra jù náà, ká lè béèrè ohun tí ọjọ́ ọ̀la wa máa jẹ́, bá ṣe lè achieve ẹ̀ ní ti ṣèrìn àjò náà.
Let's be positive. And when I use that language, positivity, let's try to be positive. Àdúrà mi nípa ọjọ́ ọ̀la wa yóò dára.
Àmín, tá a bá ṣe dáadáa lẹ́nìí.
Ẹ make allusion sí the likes of Atiku. Owó kì í tó lówó. Kò sí bó ṣe lè ní owó yẹn tó, ó sì máa máa wá sí i. Ó bá lọ sí vault, Nigerian vault ní treasury yẹn, kó kó fún èèyàn kan lónìí, lọ́la tó ń bọ̀ wá, ó sì máa máa wá sí i. The person will never say, "I'm satisfied." The insatiable spirit or syndrome, mo rò pé èṣù bàbá àwọn kan ló pín sínú wọn. So tí a bá wo from that angle, Atiku will always look for ways láti become the president of the country.
The president of the nation. And his father is a Cameroonian.
I don't even care where his father came from. Left to me, if you ask me, wherever you come from, from Africa, you can be the president of Nigeria. I think Africa should be one. This is my own opinion.
Wọlé.
Ẹ bá wa dá sí.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.